Fi gbọ́ lọ́dọ̀ bàbá wa kan ní Ìlá Ọ̀ràngún, àwọn tí wà lọ́dọ̀ wa látọdún 4. Gbogbo church tí wọn, Yorùbá Nation nìkan ló ń ṣe. Ṣé church bàbá Adébóyè, ṣé Yorùbá Nation lẹ́yìn ṣe ń bẹ̀? Àbẹ̀ṣe ń ṣe iyèméjì ṣẹ̀ṣẹ̀ ẹni sùúrù. Bàbá mi Ìlá Ọ̀ràngún, mo ní bí mo rẹ̀ ń parọ́ ni, ṣé gbogbo àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì ló ń ṣe Yorùbá Nation?
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀dà, ẹgbọ́n sókè.
Tọ̀dọ̀ mi o.
Ẹgbọ́n sókè. Ẹ ṣé gan ni sà, ẹ ti wà lórí ètò.
Ní ṣọ́ọ̀ṣì tí tọ̀dọ̀ mi, Yorùbá Nation là ń ṣe o.
Ọ̀dà.
Torí pé mo ti kò sọ́nà ní ilé iye òdí ẹ̀sìn lọ́wọ́.
Ẹ má sọ̀rọ̀ lọ, mo ní lè interject yín, mo kàn fi sọ̀kalẹ̀ láti sá fún kankan fún àwọn ọmọ Oòduà nísàlẹ̀ bọ̀, wọ́n ń gbọ́ yín. Ẹ máa sọ̀rọ̀ lọ, just under one minute, màá gòkè padà bá àwọn èèyàn ń gbọ́ yín. Bàbá mi Ìlá Ọ̀ràngún, ẹ máa sọ̀rọ̀ lọ.